Ìyá mẹ́ta lọ́kàn tẹ́ ń pè ó wà ń bẹ́ o.
Tẹ́ fi sọ̀rọ̀
tí fi sọ̀rọ̀ yìí, mi sọ̀rọ̀ yìí láti bá kìyà wọn o. Ìjọ kan tí wọ́n sọ yìí pé wọ́n mo gbọ́ pé àyàn ni wọ́n pe Jésù, mo wá dìde pẹ̀lú ọmọ kí wọ́n mẹ́rin tó wá sì tọ́ pé yọ jẹjà kájọjà. Mo wá yìí tọ́ pé yìí tó pé èmi ń ṣe ìmáàmù wọn ní pé n kírun jímọ̀ jímọ̀ sọ nísìnyí. Mo wá kó mo wá ní ìyá ọ̀rọ̀ ń jọ mí lójú, àyà ń pè mí ipe ẹ̀ ń pe Jésù. Ìyá ni sọ̀rọ̀ tí ọ̀rọ̀ òun ò tún yé mi mọ́ ni. Mo ní kò yé mi náà ló jẹ́ kí n wá béèrè. Wọ́n wá ní kí wọ́n á pe kírísítẹ́nì, wọ́n pe kírísítẹ́nì méjì sí mi. Níbo mo ti mú wọ wá? Wọ́n ní ní Èkó. Ẹ̀sìn kílẹ̀sìn rẹ tẹ́lẹ̀? Ó ní kírísítẹ́nì. Mi sọ̀rọ̀ yìí láti bá kìyà wọn o, mo kàn wá sọ̀rọ̀ yìí láti dìkílà gbogbo àwọn tí ń sọ̀sọ̀kùsọ̀ lérí èmi. Ó ní kí ló ń jẹ́ nísìn? Ó ní mùsùlùmí lòun. Tóun kírun àbókè? Olóhùn kírun. Wọ́n béèrè lọ́wọ́ kejì náà, ó ní bẹ́ẹ̀ ni. Ìyá sọ yìí pé òun sọ yìí pé Jésù kìí sọ Ọlọ́run o, ẹrú Ọlọ́run ni Jésù, èsì sọ ọmọ Ọlọ́run. Gbogbo wa tó bá ń pe Jésù lọ́lọ́run, àárẹ̀ ń sí ọ lẹ́nu ìyá òun kankan ló jáde o. Èmi ni mọ́mú mẹ́ta lọ́kan, èmi sì mọ́mú mẹ́ta lọ́kan o, èmi sì mọ́mú mẹ́ta lọ́kan o.
Ànígbà a sì wà lérí ẹ̀ kọ́lá àwọn táwọn ọ̀gá ọlọ́pàá invite wa ń jó ní ta sọ náà nù pé àbáyá ìjà ẹnìkan kan ò sì rán wa sí i, àmọ́ yóò mú kàn bẹ́ẹ̀.
Free free ìjọ ní kí wọ́n máa ṣẹ̀sìn tó bá ti wà.
Ó lè ṣẹ̀sìn tó bá wù, tó bá lóun fẹ́ máa ṣe Christian ní ìta bá là ń bá jà ní ìdìkan níjà, àmọ́ gbà tó wá jẹ́ pé ìyá bá nínú mọ́sálásí lòun ó ti máa ṣe irú nǹkan báyà nígbà.
Nínú mọ́sálásí.
Ọ̀rọ̀ nípa ìyá tí ó kọ́ mọ́sálásí tí a lọ tọ́rọ̀ náà ń já rìn tí àwọn èèyàn ò dákẹ́ lérí ẹ̀ tí wọ́n ń béèrè update nípa wáàsí tí wọ́n á rí táàfà sí kọ́ àpé pé wáàsí náà ti pẹ́. Àásọ wà fà pé kò sí bó ṣe lè pẹ́ tó, wọn ò ní rí èèyàn kó ṣe wáàsí nírú bẹ̀rùn káwọn èèyàn má takò pé irú wáàsí wo lè fẹ́ ṣe.
níbẹ̀
Àfà lálàyé nípa bí ọ̀rọ̀ náà ṣe rí tó ìjà sí pé kò sí tí gbogbo wa náà ń jà ju pé bí ìlú bá tẹ, bí Islam bá bàjẹ́ nbìkan, kó má bàjẹ́ ńlọrin, pé ìlú àwọn àfáà ní mímọ́ ni wọ́n sì fi tẹ̀ ẹ́. Gẹ́gẹ́ bá a ṣe máa sọ ojoojúmọ́ pẹ̀lú national anthem wa pé bíláàdì lè lóòrè ojoojúmọ́ la máa sọ. Wọ́n tó ń bínú gan pé wọ́n ti lè yin ìlú wọn jù, tí wọ́n náà bá wo iṣẹ́ táwọn àgbàlagbà tàná ṣe nínú ìlú yìí, ó rí pé tẹ́ bá ṣe nínú ìlú yín kò lè bọ́ sí i.
Ewé lè ta pé lumi ló jáde wọn nìkan kò ní dìde.
Ẹnìkan kan ní dìde torí pé ìlú yìí náà ìpìlẹ̀ ní ló jẹ́ wọn máa dìde. Ìlú yìí ọdún tó sì wà lérí rẹ̀ ó kéré sí dáadáa tọ́lọ́run ti ṣe fún wa. Bíláàdì lè lórí ìlú tá a wà yìí o, bàdàtò kò ti sì yàtọ̀. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lú yìí mímọ́ wọn fi tẹ́ o. Wala tufsiduha, kìí ṣe ìyá yìí nìkan bẹ́ẹ̀ lómi náà bá tún dìde tó bá fẹ́ ṣe bàjẹ́ ànígbà kọ̀ mọ́nà bìjà láti kó kó àwọn èèyàn jọ kó máa nù wọn ànígbà a sì wà lérí ẹ̀. Kó láwọn táwọn ọ̀gá ọlọ́pàá invite wa ń jó ní ta sọ náà nù pé àbáyá ìjà ẹnìkan kan ò sì rán wa sí, àmọ́ yóò mú kàn bẹ́ẹ̀.
Free free ìjọ ní kí wọ́n máa ṣẹ̀sìn tó bá ti wà.
Ó lè ṣẹ̀sìn tó bá wù, tó bá lóun fẹ́ máa ṣe Christian ní ìta bá là ń bá jà ní ìdìkan níjà, àmọ́ gbà tó wá jẹ́ pé ìyá bá nínú mọ́sálásí lòun ó ti máa ṣe irú nǹkan báyà nígbà.
Nínú mọ́sálásí.
Biladil Karimu, ìlú àpọ́nlé ni. Gbogbo àwọn wàlíì Ọlọ́run tí wọ́n lọ ń bẹ ní àpọ́nlé ni wọ́n. Gbogbo àwọn màmá wa tí wọ́n ti lọ ní àpọ́nlé ni wọ́n. Fadallallahu nurahu, ọlátọ́lọ́run ṣe fún ìlú yìí òun náà ní ìmọ́lẹ̀ mímọ́ binuri olúmi, ìmọ́lẹ̀ mímọ́ tọ́lọ́run tàlùkùránì wàtúkọ̀. Gbogbo àwọn àgbàlagbà jọ ohun tí wọ́n ti lọ, wọ́n bẹ̀rù Ọlọ́run ni wal ibada, wọ́n á sì máa jọ́sìn fọlọ́run ní gbogbo ìgbà kó má fi wá di nǹkan míì ló fa sábàbí tá a fi lọ. Àwọn èsè jàgídíjàgan gẹ́gẹ́ bí ìyá yìí ṣe ń sọ, àwọn èsì sẹ́nìkan tí ìmọ̀ ń bá yẹn jà. Àlàyé ọ̀rọ̀ náà ni àjọ jòkó àjọ ń sọ ọ́ ni tàtó rámà mí kẹta tó sọ pé àtúnṣe ọ̀dà tó àtìlẹ́yìn ló máa ṣe, àtìlẹ́yìn ló máa ṣe kíní kàwọ́ ní ṣe bẹ́ẹ̀ tiwa tó pé uslubul hakimu ni a lò, a dẹ̀ lo àyà tí bàbá wa àgbà mọ́mọ́ àgbà lò pé idhul ila rabbik bil hikma wa mau'izatil hasana. Ẹ pa àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run, ẹ pè wọ́n lójú ọ̀nà Ọlọ́run bil hikma, pẹ̀lú ọgbọ́n, wal mau'izatil hasana, àti pẹ̀lú wáàsí tó dáa tí èsì ti pé ẹ wọná ẹ ṣe kínní ẹ ayé yóò bàjẹ́ ọ̀hún. Bàbá ìmọ̀ àgbà sọ fún wa jọ́ta lọ lè fún wọn lábọ̀ tó bá ṣe kó ń bẹ̀ tán, àwọn náà la lọ fún lábọ̀ wà tó pé àwọn náà ní bàbá wa, àwọn náà ní lérí wa, àwọn náà wọ́n ń bẹ̀ wá ní sẹ́ta ń jẹ́ ìyà jẹ fúnra wo lọ́wọ́ ara wa. Eléyìí ló já pé bàbá ìmáàmù gbà tí àwọn èèyàn ti ń bínú dáná sọ̀rọ̀ irú ìmáàmù wo nú ó sì lè wá sí kíní kan àá ẹjẹ́ agbára yìí tiwọn náà lẹ́mọ́jìlì sì máa ṣe wọn èdèdè búyàn ẹ̀ẹ́dẹ̀ lè dédé rí wa lọ́nláìn, ẹ̀ lè dédé rí wa ká máa búyàn ká máa báyàn jà. Nǹkan tá a ṣe náà ní Islam.
Bó ní nǹkan yóò ṣe ní bàjẹ́ ìlú Ìlọrin, bó ní ó ṣe ní di ìlú mi, bó ní ó ṣe ní di pé wọ́n máa sọ pé bó ló ṣe rí. Ẹ̀rí péjọ táwọn ọlọ́sùn náà á já ìta sọ náà ni pé àfẹ́ Ọlọ́run dẹ́ gbà fún wa. Sọ bẹ́ẹ̀ yẹn sì tún gbé nǹkan míì náà wá tí ò dáa nígbà. Ìdí ni pé ìlú yìí, ìlú àwọn wàlíyé ọlọ́, ìlú àwọn ẹni rí ni. Tọ́ ẹnu àwa tí wọ́n jí tá a jọ́ ọmọ wọn náà tó gbà pé àwọn àṣẹ́kùbọ̀ tàná náà kù. Nínú àwọn àṣẹ́kùbọ̀ tàná làwa yìí náà, torí pé gbogbo ntọ́lọ́wọ̀n bá fẹ́, àwa náà ò fẹ́. Gbogbo táwọn nẹ́bí ò bá fẹ́, àwa náà ò bá fẹ́. Owó tó bá ń jẹnu rẹ̀ ń yà tó kàn wí tó wọ pọ́blẹ́mù rẹ̀ nù. Àmọ́ àníyàn lọ́lọ́run ó wò jẹ́bi àdìsí àkọ́kọ́ tó kọ́ dé fún aláìlọ́ra níbà Muhammad, innamal a'malu binniyat. Gbogbo sẹ́lẹ̀ bá fẹ́ ṣe ẹsẹ̀ pẹ̀lú àníyàn. Májèlésù yìí ti ń wà nísìn, ti ń lọ́dún 8, wọn ò sì sinmi lérí iṣẹ́ náà, wọn ò sinmi lérí pé kéèyàn máa ṣe bàjẹ́, wọn ò sinmi lérí kéèyàn máa lo lokulo. Gbogbo lokulo tí àwọn míín sọ nísìn kò sí ńlọrin mọ́, à ń gérí ni à ń gápá ẹ̀ lérí mọ́. Májèlésù yìí náà lọ́wọ́ fi ṣe sábàbí. Àbí káàfó wa mutí yóò kó máa nígbà náà súnà kan ni ayékébíà náà òun sáfà kan ànígbà.
Àbí kò ní ṣéwù kan, ẹ̀mí ṣéwù kan gbé
àbí kò ní ẹ̀mí ṣéwù kan gbé òun. Gbogbo eléyìí májèlésù ò ní gbà. Eléyìí náà ni pé àníyàn wa lọ́lọ́run fi dá wa lẹ́jọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rí tẹ́ tó ń dá wa lẹ́bi, ẹ̀yin ẹ̀ má wò yìí o. Innamal a'malu binniyat, gbogbo sẹ́ pẹ̀lú àníyàn ni. Wa innama likulli imri'in ma nawa, Ọlọ́run ó jọjì iṣẹ́ yín bẹ́ẹ̀ bá ṣe ṣe.
Kálùbá ṣe yọ gbẹ̀sẹ̀.
Faman kanatil hijratu ilallahi wa rasul, ẹni bá ṣiṣẹ́ ìlú yìí tó ṣiṣẹ́ Ìsìláàmù torí Ọlọ́run àti torí òjíṣẹ́, fa hijratu ilallahi wa rasul, Ọlọ́run ó san lẹ́san pé ó ṣe ń torí Ọlọ́run àti torí òjíṣẹ́. Wa man kanatil hijratu lidunya, ẹni bá ṣe ń torí ayé pé bá kún fi lè mọ òun ní yusibuha, wọ́n fún láyé náà, yóò dolówó, yóò dọlọ́lá. Àwọn ìmọ̀ràn àti yàtọ̀ sáwájú à fáṣọ pé torí obìnrin náà ni yóò fẹ́ yàwó náà, yóò fa hijratu ilallahi ma jara eléyìí pẹ̀lú àníyàn tó bá ṣe náà ni Ọlọ́run fi dá ọ lẹ́jọ́. Ọlọ́run dá májèlé sábàbù dá wa lẹ́jọ́ pẹ̀lú àníyàn tá a fi ń ṣiṣẹ́, tí èsì àníyàn pé à ń bìjẹ nìkan, àbá fẹ́ da iṣẹ́ nìkan Àbá fẹ́ baṣẹ́ nìkan jẹ́.
Wọn ò sì ojú ẹnìkan kan fún wa.
Àwọn ìbaṣẹ́ yẹn jẹ́ o, àwọn èyí sì fa èèyàn wálẹ̀. Kọ́dà tá a máa ṣe jù ní kí gbogbo ẹni tó bá fẹ́ wálẹ̀ bóun ni ó sì lọ òkè. Náà ló fà á tẹ́yà fi wà pẹ̀lú Alimami Abdulrasheed Ọlọ́rẹ́ nísìnyí tá a gbọ́ níwọ̀n bá sókí. Kọ́dà tẹ́tù padà máa gbọ́ update tó bá padà yá náà, àwọn náà ó ṣe fídíò ní live tí ó pé ibi tẹ́tí kọ́ àwọn máa ń kí ẹ̀yin náà rí kálukú náà padà wá máa ń mọ̀ ẹ́ pé bí nǹkan ṣe máa rí kò jọra wọn. Àti sọ àwọn àlùfáà wa bákan náà pé kọ́dà kan lọ wo fídíò wá sí mi, àwọn ẹ̀ka tó bá jẹ́ mistake bẹ́ẹ̀, àwọn àlùfáà wa wọ́n bẹ̀bẹ̀, wọ́n sì ẹnìkan kò ju ìlú lọ, ìlú lẹni tó làwa ta pè wọ́n yìí. So wọ́n sì ní àwọn ò fẹ́ kó ṣe pé ẹnìkan kan máa fi ẹnu tí ò da kan àwọn, torí pé àwọn níṣẹ́ àwọn táwọn ṣe. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Iṣẹ́ tá nẹ́bí ṣe ni iṣẹ́ àkọ́mọ ní kíw tá nẹ́bí ní khairukum man ta'allama al-Qur'ani wa 'allamahu. Ètò dájú náà àwọn àfa tó sì níláárí jù òun náà lẹ́yìn tí bá ń kọ́ ọmọ ní kéwú. Nítorí bẹ́ẹ̀ a máa lọ sí ọ̀dọ̀ àlùfáà wa Shehu Abdulrasheed Ọlọ́rẹ.
Ọpẹ́ tí mo dúpẹ́ àwọn alọ́jà tuntun ni pé mo dúpẹ́ tọ́lọ̀ ní kẹ́ pè mí. Èmi ti ń retí pè yí pé wọ́n pè mí, nígbà tẹ́lẹ̀ ẹ̀kún sì pè mí, àwa ń bá ṣe ti tọ́lọ́run lọ. Ìgbà tí wàá pè mí báyìí, mo wá ṣe alihamudulilayi rabbil alamin. Tó gbọ́ àròyé ni ti ń gbọ́ ẹlòmíín sọsọkúsọ sí rí gbogbo ẹ̀ kọ̀ọ̀kan mi. Nítorí bá kó bá fẹ́ béèrè tọ̀mí wá kó béèrè ọ̀rọ̀ lẹ́nu mi. Ìyá tí wọ́n ní èmi ni mọ́mú mẹ́ta lọ́kan, èmi sì mọ́mú mẹ́ta lọ́kan o, èmi sì mọ́mú mẹ́ta lọ́kan o, èmi sì mọ́mú mẹ́ta lọ́kan, torí pé ìyá yìí mo ti mọ̀ á ti pẹ́.
Ẹ̀sùn wo lẹ́yìn ń ṣe?
Ìsìlámù lèmi.
Lọ́mọ Jésù àbọ̀hún nìkan?
Ìsìlámù nìkan lèmi ṣe o.
Lẹ́yìn ń ṣe.
Ọlọ́run ọba kan ṣoṣo lèmi ṣe. Kódà ẹ̀ tún kọ́ àwọn ọmọdé pé kí wọ́n mọ Ọlọ́run lọ́kàn. Gbogbo àwọn ọmọ kéwù mi tó bá di kán bá fẹ́ ṣe nǹkan kan tó jẹ́ tó lánàá tó bá tọ́lọ́run jẹ́, àwọn náà mọ̀ pé àbò nígbà. Ìyá tí wọ́n pè ìyá mẹ́ta lọ́kàn yìí, wọ́n pè bẹ́ẹ̀, èmi ń lọ bẹ̀ láti ṣe pé pẹ̀lú gbólóhùn tí ìyá yìí sọ fún mi, ọmọ rẹ̀ ní kéwú lọ́dọ̀ mi, àwọn ọmọ rẹ̀ kéwú lọ́dọ̀ mi tí èsì méjì tí èsì mẹ́ta tí wọ́n kéwú lọ́dọ̀ mi. Níjọ́ tí wọ́n sì kọ́ mọ́sálásí yìí tán, wọ́n sì wá bá mi ńlé. Àwọn gangan wọn rán yàn, àwọn gangan wọn wá pé àwọn kọ́ mọ́sálásí kan o, àmọ́ ọmọ kéwú rẹ̀ àfáàfù Samati tó jẹ́ ọmọ táwọn bí, òun làwọn fi àwọn làwọn kọ́ fún, òun lẹ́kọ́ fún. Àwọn wá táwọn bá wá gbé fún ìmámù kan ipe kọ́mọ wá kírun, ó lè padà yá kọ́mọ fẹ́ gbé kalẹ̀ mọ́, ṣùgbọ́n ìwọ́sà lè gbé kalẹ̀ fún ọmọ rẹ̀. Mo ní ọlọ́mọ sì wá láfàbù tó ní pé kí máa bá mójútó ná. Bẹ́ẹ̀ ni èmi sì ń lọ Lílọ mi ń lo wákàtí kan bẹ́ẹ̀ rí. Ń lọ kíjímọ̀, ń lọ láago 2, á sì kírun ní aago 2:30. Tí bá ti wá kírun tán, ìní kankan tèmi ṣe ń bẹ̀ mọ́, ń padà sílé. Ìyá mẹ́ta lọ́kàn yìí, àìmọye ọmọ Christian ló ti kó fẹ́mi láti pé kò sọ fẹ́mi pé ẹ̀sìn kan tó ju Islam lọ fún mi, kò sì fi hàn mí, kò fi hàn mí. Àìmọye ọmọ Kírísítẹ́nì tá a ti wẹ̀ sí mùsùlùmí níbẹ̀, kódà nú àwẹ̀ èmi náà ti post eléyìí nígbà tí ń gbọ́ àyàn náà mọ̀ rí yìí, mo ti post eléyìí. Àwọn ọmọ Kírísítẹ́nì tó wà lọ́dọ̀ mi, wọ́n lé mẹ́rin báyìí àbí mẹ́jọ Tó mú wa.
tó mú wá.
Àwọn kan ti padà sí ọ̀dọ̀ wọn, kódà dáadáa wọ́n mú wá tó jẹ́ pé ń jẹ́ Sunday aṣọ di Mohammed, tóun náà sì kírun tí sì ń kìdì sí. Èyí tá a sí inú àwẹ̀ yìí, mo ń sọ ẹni tó bá wò èyí tá a sí náà, mo sọ pé sórí tí wọ́n fọ́ọ̀sì ẹ ṣe ni àbówọ̀, ó ní wọ́n sọ̀rọ̀ lọ́hùn fún un, òun sì gbọ́ yé wípé mùsùlùmí lọ́nà òun kó wọn sì mọ jọ́sìn fọlọ́hùn. Tó bá lérò àti padà síbẹ̀, àgbákò ní fún ọmọ o. Tó bá lérò àti padà sí kírísítẹ́nì yìí, àgbákò fún ọmọ o. Ìyá mẹ́ta lọ́kàn tẹ́ ń pè ó wà ń bẹ́ o.
Tẹ́ fi sọ̀rọ̀ yìí.
Tí fi sọ̀rọ̀ yìí.
Òun ló mú wa.
Òun ló mú wá, ọ wà ń bẹ́ o. Tí fi ṣe ògbélé yìí, àwa ṣe ògbélé yìí tán. Kódà náà mi tó bá wọn àbálọ́jà tó ṣe pè mí pé yìí ti ń wárú wọn náà tẹ́lẹ̀, akájọ iṣẹ́ Ọlọ́run yìí kọ́lọ́run ti kọjú ogun ọ̀tọ̀ tán ni. Ọ̀rọ̀ mi ò ju báwọn lọ.
Ṣé tẹ̀yìn bá lọ kí òun bẹ̀ òun, ẹ máa rí i pé wọ́n tó máa pe Jésù nínú mọ́sálásí?
Wọn ò pe Jésù ní mọ́ṣáláṣí rí lójú tèmi. Ìjọ kan tí wọ́n sọ yìí pé mo gbọ́ pé àyàn ni wọ́n pe Jésù, mo wá dìde pẹ̀lú ọmọ kí wọ́n mẹ́rin tó wá tẹ̀ tọ́ pé yọ jẹjà kájọjà. Mo wá ìyìn tọ́ pé ìyìn tó pé èmi ń ṣe ìmáàmù wọn ní pé n kí wọn jímọ̀ jímọ̀ sọ nísìnyí. Mo wá kó mo wá ní ìyá, ọ̀rọ̀ jọ mí lójú, àyà ń pè mí ipe ẹ̀ ń pe Jésù. Ìyá ní sọ̀rọ̀ tí ọ̀rọ̀ òun ò tún yé mi mọ́ ni. Mo ní kò yé mi náà ló jẹ́ kí wọ́n á béèrè. Wọ́n wá ní kí wọ́n á pe kírísítẹ́nì, wọ́n pe kírísítẹ́nì méjì sí mi. Níbo mo ti mú wọ wá? Wọ́n ní ní Èkó. Ẹ̀sìn kílẹ̀sìn rẹ tẹ́lẹ̀? Ó ní kírísítẹ́nì. Mi sọ̀rọ̀ yìí láti bá kìyà wọn o, mo kàn wá sọ̀rọ̀ yìí láti dìkílà gbogbo àwọn tí ń sọ̀sọ̀kùsọ̀ lérí èmi. Ó ní kí ló ń jẹ́ nísìn? Ó ní mùsùlùmí lòun. Tóun kírun àbókè? Olóhùn kírun. Wọ́n bèèrè lọ́wọ́ kejì náà, ó ní bẹ́ẹ̀ ni. Ìyá sọ yìí pé òun sọ yìí pé Jésù kìí sọ Ọlọ́run o, ẹrú Ọlọ́run ni Jésù, èsì sọ ọmọ Ọlọ́run. Gbogbo wa tó bá ń pe Jésù lọ́lọ́run, àárẹ̀ ń sí ọ. Lẹ́nu ìyá òun kankan ló jáde o.
Bẹ́ẹ̀ ti ń sọ, ìyá yìí náà máa wò ó.
Bẹ́ẹ̀ ti sọ, ìyá yìí náà máa gbọ́ tí ń wí o, ẹnu wọn ló ti jáde o. Ipe tí máa ní kí ló wá dé máa sọ pé kírísítẹ́nì, tí kírísítẹ́nì bá wá, àwọn ń ṣàdúrà fún. Kódà nínú wọn làwọn tí ń yọ fún wa tí wọ́n di mùsùlùmí. Fún di eléyìí tó jẹ́ kí wọ́n á dì kí alẹ́ nígbà táwọn bàbá pè mí, tó jẹ́ wọ́n á dì kí lẹ́rọ ara mi.
Ìmáàmù.
Èmi ẹ ṣe ìmáàmù mẹ́ta lọ́kan o.
Ìmáàmù wo ni?
Ìmáàmù ọlọ́rẹ ní tẹ́kíníkà náà lèmi. Tí ìyá sì sọ pé kí mọ́tílá tó ń kọ́ fọ́mọ òun, kí wọ́n bá kírun bẹ́ẹ̀ ná, kọ́ mọ́ fi kéwú tán.
Má ìwà lẹ́kẹ̀.
Ọmọ sì wà ń lè ké lọ́dọ̀ mi.
Tí ó jogun mọ́sálásí.
tí ó jogun Mọ́sálásí.
Kí á tó ṣe rábànà, mo fẹ́ kí a dúpẹ́ fún àfa wa ṣàbùràsì ìta àpènà dáhùn. Ẹni táwọn kan fi gbèsè lẹ́yìn lọ́wọ́ ni pé ìyá òun àní ọmọ sí mùsùlùmí, àní ọmọ sí kírísítẹ́nì. Mùsùlùmí náà bí sí ọ̀dà kò sí mùsùlùmí. Bàbá lòun ò ní ṣe é, àwọn kírísítẹ́nì kò fi mọ́sálásí lẹ̀ fáwọn tí wọ́n máa jọ́sìn bẹ́ẹ̀. Tágbé mùsùlùmí náà wá ṣe kó yọ Jésù tó wà ń bẹ̀ kú, kó gbogbo omi tó gbé síbẹ̀ kó gbé kú, kó wọ́n máa kírun. Àṣà ọ̀sà ẹ bá tó jí sí èyí wọn.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ní jíṣẹ́ òun bí n bá ìjẹ́ dé ǹjẹ́ kẹ́yìn náà gbọ́.
هذا سبحان ربك.
قبل الستة ما يصفون والسلام على المرسلين والحمد لله.